In fact, mo like ijó tí wọ́n mọ̀ àṣọ lásìkò wà lẹ́jọ́ ní wedding party yẹn. Mi ò sọ ọmọ Èkìtì lóòótọ́ o, àmọ́ táwọn sọ pé àwọn ọmọ Ọ̀ṣun mọ́ jójó. Ọlájùmọ̀kẹ́ Sauce ní orúkọ vlog tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí. Mo wọ́pọ̀lọpọ̀ máa wò pé irú sauce wo ni mo máa fún yín ní bíbá yìí. Gẹ́gẹ́ bí mo sọ ní last week pé ẹ̀yin Jumi Stars, mo fẹ́ kájọ dòwò pọ̀, kájọ máa ṣeré, kájọ máa rẹ́rìn-ín. Mo fẹ́ fi opportunity, mo fẹ́ fi share story mi pẹ̀lú ẹ̀kọ́ tí mo ti kọ́ níbẹ̀. Kẹ́ẹ̀dẹ̀ wo bí Ọlájùmọ̀kẹ́ náà ṣe ń gbé ìgbé ayé ẹ̀. Màá máa gbé àwọn èèyàn wá sí orí ètò yìí. Tán gbogbo nǹkan kọ́ ni Ọlájùmọ̀kẹ́ lè mọ̀ tán. Àwọn tó ní experience jù mí lọ, tán ní òye jù mí lọ, màá máa gbé wọn wá sí orí ètò yìí. So màá dẹ̀ tún máa gbé ẹ̀yin tí Jumi Stars, màá máa gbé ẹ̀yin náà wá sí orí ètò yìí kí wọ́n máa sọ àwọn experience yín. So màá dẹ̀ tún máa gbé nǹkan fẹ́ fún àwọn tí Jumi Stars. Ẹ púpọ̀ la like òṣòfé. In fact, èmi gan mo like nǹkan ọ̀fẹ́. Ó láwọn òfin kan tá a máa tẹ̀lé ní Ọlájùmọ̀kẹ́ Sauce yìí o. Ìkíní, ọmọ Áfíríkà ni mí, ọmọ Nàìjíríà ni mí. Mi ìgbóyìnbó o, Yorùbá la máa sọ níbí báyìí. Tó bá tó stage kan sìn, Yorùbá tó sún gangan ni mo máa sọ. Ṣùgbọ́n láwọn tí wọ́n gbọ́ èdè Yorùbá, àwọn management mi máa bá yín túmọ̀ rẹ̀ sí èdè òyìnbó, kẹ́yìn náà kẹ́ lè já sí, kẹ́ lè mọ bó ṣe ń lọ níbí báyìí. Ẹ̀hẹ́n, lẹ́lẹ́kejì, gbogbo àwọn comment tẹ́ bá ń kọ sórí vlog mi, gbogbo ẹni máa dá yín lò lẹ́yọ kọ̀ọ̀kan. Lẹ́lẹ́kẹta, anybody ló lè respect ara wọn níbí báyìí o. Ọ̀rẹ́ ni gbogbo wa o. Àmọ́ o, a fẹ́ kankan níbí báyìí o, a fẹ́ fàṣàbí níbí báyìí o. Òfin kẹrin, mo ní àwọn ọlọ́pàá tèmi níbí báyìí o. Ẹni tó bá sọ̀rọ̀ sáwọn Jumi Stars anyhow, a máa arrest wọn ni o, no be ṣeré-ṣeré o. Àwọn òfin tó wà ní Ọlájùmọ̀kẹ́ Sauce nìyẹn ní every week. Ẹ try gbogbo wa ká tẹ̀lé òfin yẹn, gbogbo wa ká lè ní nice time. Ẹ má gbàgbé láti tẹ̀lé mi lórí Instagram, Twitter àti Facebook. Orúkọ mi láwọn ọbẹ̀ yẹn ni Ọlájùmọ̀kẹ́ World. Ẹ ṣé gan, jẹ́ ká pàdé ní next week. Ẹ wo orí mi yìí, ẹ rí pé ó beautiful gan, ó yẹ mí gan ni. Ẹ rí pé mo dàbí queen ni, mo dàbí bí olórí ọba. Ẹni tó ṣe fún mi ni Uncle Supi, Supe, Superu, where is makeup ojú mi àtàṣọ tí mo wọ̀ yìí, Tiana Empire ló ṣe. Ẹ rí pásọ yìí beautiful gan, ó yẹ mí gan, makeup ojú mi ó fine gan, ọkùnrin ló makeup fún mi, ó beautiful gan. Ẹ ṣé gan. Ilé ìgbafẹ́ tó tura, tó dẹni lọ́rùn, home rest, ibẹ̀ la wà yìí, ibẹ̀ la ti ń sáyé foreign, ta ti ń jáyé foreign. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ management mi, Kitebi Event. Àwọn náà ń ṣe gbọ́n tẹ́ ń rí lọ́tùn lósì tẹ́ ń ṣe fún mi. Ẹ rí pé life mi change ní 2017 yìí. Ọwọ́ wọn ni mo ṣẹ̀ bọ̀ sí, life mi fi change ní 2017. Inú mi sì really dùn gan. Kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n really try fún mi. Wọ́n ń ṣe bí ẹ̀gbọ́n, wọ́n ń ṣe gbọ́ anything fún mi. Kọ́lọ́n tí wọ́n bá mi ran iléeṣẹ́ wọn lọ́wọ́. Kí iléeṣẹ́ wa kó mọ̀ jóná o. Òkè òkè báyìí ni ká mọ̀ lọ, ká mọ̀ wálẹ̀. Ní báyìí o, let me come and be going. Àwa Nàìjíríà, èwo sẹ́yìn, let me come and be going. Ìmí, somebody cannot play with you. Ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin Jumi Stars, God bless you all. Ẹ mọ̀ lérò pé ẹ̀yin lẹ burú jù o. Àbẹ́mọ̀ wàá hù, àbẹ́mọ̀ kankan ṣe. Tẹ bá nígbàgbọ́ nínú Ọlọ́run, Ọlọ́run máa dá yín lóhùn. Ẹ má sọ̀rọ̀ ètí nù. Má sọ̀rọ̀ etí nù lọ́jọ́ ìdánwò. Àgbàdúrà kò sílẹ̀ burú. Torí ọ̀gá tí o rò pé kò lè gbẹ̀bẹ̀, Ọlọ́run gbọ́n jẹ ènìyàn lọ. Ẹ má sọ̀rọ̀ ètí nù o. Ẹ tẹpá mọ́ṣẹ́ ọwọ́ yín. Ọ̀rẹ́ mi tẹpá mọ́ṣẹ́, iṣẹ́ la fi dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Tí a kò bá lẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹpámọ́ṣẹ́ ni. Bàbá rẹ lè lówó dání, kí màmá rẹ kó lẹ́sìn lẹ́ẹ̀kan, tó bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ẹ.